Ikú bá ń sọ̀rọ̀, àrùn gbọ́dọ̀ bí. Báwọn bá fò ńkọ́, ó ṣe ẹ̀ ló fò. Ọmọdé dalẹ̀ mọ́dọ̀gún, ọ̀rọ̀ ogun gángan lè wọ̀ nífẹ̀ẹ́.
Àgbà ló ń ṣílẹ̀kùn fágbà, ẹyẹ ló ń ṣílẹ̀kùn fẹ́yẹ. Ẹ ṣílẹ̀kùn.
Sẹ́rí o, Àkànní ọjọ́ kan jà ọjọ́ kan bínú o. Kẹ́sàrì ọmọdé tógun tógun.
Tani ọ́? Níbo ló ti wá?
Ìràwọ̀ ọ̀sán rèé o, ó tó tí àwọn àgbàlagbà tí wọ́n dífá lé lórí.
Reward for hard work is success. Kò sẹ́ni tó máa kí aláṣẹ tí kò ṣe.
My hand. Say make you no worry, give am 7 days, na spiritual e go go.
Most wicked, most rugged, most dogged. Apá kan ogun, apá kan ògùn. Ọba tiwa nìyẹn.
Kárí kò bá sí pé mo lọ ti Ṣàngó, mi ò bá bínú pa gbogbo yín because bẹ́ẹ̀ ṣe ń bára yín rìn, ó yẹ kí n máa bára yín sọ̀rọ̀.
You are using armed robbery as a tool for philanthropy.
Ìtàn yẹn gangan nìyẹn.
This is wonderful. Bí Kẹsàrì.